Olè yẹ kú àmójú.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi ń dènà mí.
Kámbó olè yẹ kú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹ kú àlejò ẹsẹ̀ ipá òrókù, ẹ kú àlejò òdì. Wọn ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí ń fọmọ ẹ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ̀ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára gbàyídá Al-Iyamoye TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí ó máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́. Ìpàdé dorí ètò torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe? Ògirigidi o ayé yín.
Ayédòbírípò ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípò ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípò ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípò ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Elédùmarè àgọ̀tún, ọba tẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́,
Ògirigidi
ọba kọ́ńkọ́lọ́ jìgì,
yín.
Ayédòbírípò
pátápáàrà, ọba tí ò ṣe digi ọ̀gẹ̀dẹ̀ lé lórí.
Adarí wùrù, alágbèrè ojú.
Ọ̀ka orí ebè tí ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́.
Ògirigidi
Ọba ńlá tí ò ṣe fìjà lọ. Má lé oṣù òsì àfẹni tí ò ní lé báláyé, má lé oṣù pọ̀ òsì àfẹni tí ò ní gbàtà bàbá tiẹ̀ kọjá.
Alágbèrè.
Alákànjí, mo dé sí yín lọ́rùn láṣálẹ̀ tòní, mo dé bíi dédé.
Ògirigidi o.
Mo bọ̀ lónìí bí ẹ̀bọ̀n yẹn.
Ayédòbí wá èèyàn, adarí wùrù,
Ṣe dáadáa mo tún bá yín. Ẹ kú alẹ́ o. Ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta.
ojú.
Ẹ kú kó lè dáa tí kò wá ń bá káàkiri.
Ògirigidi o.
Iṣẹ́ gúnugún ni kò jẹbọ, iṣẹ́ àkàlàmàgbò ni kò jẹ òkú.
Bírípò ẹ wò wá
Iṣẹ́ tá a rán àwòdì àṣà ò gbọ́dọ̀ jẹ.
adarí wùrù, alágbèrè.
Àṣà ń ké kowé ń ké táwọn kò bá tì kọrin, kò sí ní tẹ́yẹkẹ́yẹ fẹ́ kọ nígbó. Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tèmi jẹmọ́jísìn pèdèpèdè yín rèé.
Ayé yín.
Mo kí yín kú àmójúbà ètò ayé pégbá láṣálẹ̀ ti tòní.
Adarí
Ẹ máa wò wípé ẹ̀gbọ́n mi lọ́jọ́ ṣẹ́gun Tuesday torí kó lè dáa náà ni. Èmi yín látúnjọ ṣe tàṣálẹ̀ tòní, yóò dùn bẹ́ẹ̀ gbọ́ngbọ́n ó sì kàn sí.
Ìwọ rí wo wò ó, ìwọ rí
Mo ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan láṣálẹ̀ ti tòní.
Olóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó.
Ìbá alájá láṣálẹ̀ tòní, alájá tó ń tòpórú ẹ̀.
Ẹgbẹ́.
Ìbá jèrò.
Ìwọ rí wo wò
Ìbọn wọ́nrọ̀gún àga ìmọ̀tẹ́ ìdè.
rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn.
Ìbà ìlọ́kùnrin, ìbà ìlóbìnrin láṣálẹ̀ tòní. Ìbà ọmọdé, ìbà àgbàlagbà láṣálẹ̀ tòní. Ìbà kínní tó doríkodò tí ò somi, ìbà ìyámọ̀pó tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀. Alákànjí, mo dé sí yín lọ́rùn láṣálẹ̀ ti tòní.
Igun làwo.
Ẹ jẹ́ ń lọ́ọ́rẹ́ kí n bọ́ọ̀rẹ́, ẹ má jẹ́ ń fi fẹ̀kùfẹ̀kù àyà sọ.
Aláwo àtẹ.
Ẹlẹ́dùmarè tún wá gba owó mi wá okò ètò tálẹ̀ tòní.
Ṣeré.
Má jẹ́ ó já àmọ́ má jẹ́ ó dẹnu kọ. Àwàyè ni ó jẹ́ ń wá tàṣálẹ̀ tòní.
Ọwọ́ gbalẹ̀ jín.
Akú di àrìn di òǹbẹ̀rẹ̀ di dìídì. Gbogbo ibi tí n bá tẹ̀ láṣálẹ̀ tòní, àtẹ̀gbé àtẹ̀gbé lérin tẹ koríkorí ọ̀nà. Gbogbo ibi tí n bá ti tẹ̀ láṣálẹ̀ tòní, ó dàtẹ̀gbé.
Ẹni pé.
Olúfìjì òkè ló ní ẹ máa forí gbogbo ẹ̀jẹ̀ mi, gbogbo tí n bá sọ tí ò bá yẹ kí n sọ, ẹ má yẹ̀ mí lọ́wọ́ rẹ̀ wò. Bí kọ̀ǹkọ̀ bá ṣẹ̀ lálẹ́ odò, ọmọ ẹja ni wọ́n fi. Ọmọ èkì èé máa jẹ kó mọ́ra lọ́wọ́. Májísìn pèdèpèdè ní mí.
Igbó kápájá.
Ẹ jẹ́ ń lọ́ọ́rẹ́ kí n bọ́ rẹ̀.
Kíkan kápá gbogbo.
Alákànjí ló kọ tẹ́mi yìí jẹ́.
Òkú kọ́ o. Ẹ má.
Mo ní lálẹ́ òní lórí àkọ́tún ètò tá a pè ní Ayé Pípa, gbẹ̀gẹ̀dẹ̀ yóò gbiná, ẹ gbọ́ wọ́nrẹ́wọ́nrẹ́. Níbo gan ni mò ń lọ lórí ètò láṣálẹ́ tòní? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan.
Ìwọ rí wọ́wọ́ lóhùn ẹgbẹ́.
Ìjẹ́ ló kọ gbogbo àwọn tá àtijọ́ ṣe tàṣálẹ̀ tòní tí ó fi dùn bẹ́ẹ̀ tí gbẹ́gbọ́n sì kàn sí.
Ẹni pé kan má ló lẹ̀.
Wálé kádàrà òun ló jẹ́ máa rí mi wò bí ìran. Èmi yín lájọ ṣe tàṣálẹ̀ tòní, yóò dùn bẹ́ẹ̀, gbẹ́gbọ́n sì kàn sí.
Ọba Adéyẹyè ló lọ.
Gbogbo ẹ̀yin abiyamọ ayé tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ pe àwọn ọmọ yín kí wọ́n tún wá kẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin ọkùnrin tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní, ẹ̀yin lọ̀rọ̀ yìí bá wí o.
Kí gbogbo wa ṣe kábíyèsí fọ́ba wa.
Lálẹ́ òní lórí ètò tá a pè ní Ayé Pípa.
Ní pé kan máa lò lẹ̀.
Kó tó di pé ètò ọkọ̀ òun ó ṣe é bá ní pín lógúnlógún, kẹ́ ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n láṣálẹ̀ tòní.
Orí wọ́wọ́.
Ìyámọ̀yé TV and Radio ní lójú òpó Facebook tó ti ń wò ó. Darapọ̀ mọ́ mi kó o fojú lóúnjẹ. Kò ní kábàámọ̀ láíláí.
Ẹni pé kan.
Bá ní pín lógúnlógún, kó o bá ní pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bá ní pín káàkiri àgbáńlá ayé. Ẹ tún bá mi bo kínní láṣálẹ̀ tòní, ẹ jẹ́ ó lọ fáà.
Àwa ṣe gba ọdún. Ẹni ìtàn Ògúnwùsì wá pẹ́ lórí.
Lójú òpó YouTube, Ìyámọ̀yé TV and Radio ní tẹ́síbẹ̀ kó o máa rí wa wò bí ìran.
Rẹ o.
Lójú òpó Facebook tó ti ń wò, Ìyámọ̀yé TV and Radio náà.
Ta ló.
Nọ́mbà 9 Solanke Street látàkànmọ́lẹ̀ síta ti ń dá kékeré.
Ọ̀ní lónìí.
Ó ti rí mọ́sálásí ọ̀hún funfun balọ̀, orí òkè mọ́sálásí ọ̀hún la lé ti ń bọ̀ síta ti ń dágún wa.
Ìwọ rí wọ́wọ́.
Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tèmi jẹ́ májísí pèdèpèdè yín rèé o.
Nílẹ̀ o. Ẹni pé kan máa lò lẹ̀.
Lórí ètò Ayé Pígba láṣálẹ̀ ti tòní.
Ẹni pé kan.
Níbo ni kò Ayé Pígba lọ?
Orí wọ́wọ́. Ìwọ rí wọ́wọ́.
Mo ní kó Ayé Pígba á lọ ọ̀nà tó jìn.
Ẹni
Ọ̀nà tó jìn tá a lọ àti ìfìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti ìfimúlẹ̀, eléyìí ni ò ní jẹ́ kí n lè sọ láṣálẹ̀ tó.
Ẹni pé kan máa lò.
Ṣé wá rí ibi tí mò ń lọ láṣálẹ̀ tó lórí ètò Ayé Pígba? Kó tó di wípé màá sọ, ẹ jẹ́ ń dẹ́ka ìpolówó ọjà kí n gbé kéde kan àbí méjì. Mò ń bọ̀ ná.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi-kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion tẹ́ wá nílùú.
Lálẹ́ òní, lórí ètò tá a pè ní Ayé Pígba, ibi tí mò ń lọ gangan láṣálẹ̀ ti tòní, arákùnrin yìí, níbi kéèyàn ó máa sọ̀rọ̀ àjọ à ń takùrọ̀sọ nínú níbi kan tí mo wà, ibẹ̀ ni arákùnrin yìí tó ti ń sọ ìrírí rẹ̀. Ẹ̀rù Ọlọ́run sì bà mí pé nílé ayé yìí náà, torí àádà àádà, torí ọ̀nà àtijẹ àti ọ̀nà àtimu, oníkálukú àwa ń dá àwọn ọgbọ́n oríṣiríṣi, àwọn ọgbọ́n tó tiẹ̀ jẹ́ wípé àbẹ̀rù àtúbọ̀tán tó etí ìbá yọ lẹ́yìn ìgbà tá a bá ṣe tán. Àmọ́ torí nǹkan tá a fẹ́ jẹ sẹ́nu, torí nǹkan tá a fẹ́ rí látara rẹ̀, á hun ètí ọ̀hún jọ láti lè rí wípé nǹkan táwa fẹ́ jẹ́ kí ó jáde láti bẹ̀ ó jáde. Àbẹ̀rù ìpalára tó lè ṣe fún onítọ̀hún tàbí fún nǹkan tá a tiẹ̀ ṣe fún. Kí gangan ló ṣẹlẹ̀ sí arákùnrin yìí nígbà tí arákùnrin yìí tẹnu bọ̀rọ̀ níbi tí mo wà? Ẹ kúkú mọ̀ wípé kò síbi tẹ́kọ̀ọ́ ò sí. Àjàjà wa tá à ń ṣerú iṣẹ́ bẹ̀ yìí, ìjókòó wa lásán kì í ṣèjókòó lásán. Ibi tá a bá jókòó sí láwùjọ èèyàn, níbi téèyàn bá ti pé méjì mẹ́ta, a máa ń rí àwọn ẹ̀kọ́ kan méjì láti kọ́. Arákùnrin yìí, òun ni wọ́n dìjọ́ ń sọ̀rọ̀. Kí gangan ni wọ́n ń sọ? Ah, obìnrin, ẹni tí ò bá bẹ̀rù obìnrin láṣálẹ̀ ti tòní, ẹ jẹ́ kó wá gbọ́ ilé yìí. Ẹni tó ní wípé obìnrin àtẹ̀yìntọ̀ lásán, ẹni tó bá sọ bẹ́ẹ̀, mo ní ẹ pé kalẹ̀, ẹ jẹ́ kó gbọ́ èyí tí mo mú wá láṣálẹ̀ ti tòní. Obìnrin ni wọ́n pè ní àtẹ̀yìntọ̀, obìnrin tó jẹ́ wípé nínú Kúránì, nínú ìwé Kúránì, Ọlọ́run dìídì sí odidi ibi tọ́lọ́run ti sọ̀rọ̀ obìnrin kò lóǹkà. Kí gangan ló ṣẹlẹ̀? Arákùnrin yìí, ó jí ẹni tí ọwọ́ ẹ̀ jí sówó. Yóò ti rí ìrí tí mo rí arákùnrin ọ̀hún, ìrí ẹni tí ó ní owó téèyàn ó mọ̀ wípé ó gbé ẹrù dání ní tòótọ́ ni. Kí gangan ló wá ṣẹlẹ̀? Arákùnrin yìí ló jẹ́ kó di mímọ̀ wípé òun fi arábìnrin kan débi wípé òun nífẹ̀ẹ́ rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Ìfẹ́ yìí pọ̀ lápọ̀jù. Kì í ṣe wípé òun ò nífẹ̀ẹ́ obìnrin rí, àmọ́ òun ò tiẹ̀ mọ nǹkan tí arábìnrin yìí tó fi ṣe orí lọ́dọ̀ òun. Kó mọ̀ tí ì wí ni ó ti di ṣíṣe. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ jù, Kì í nífẹ̀ẹ́ ẹni. Àmọ́ wáyé bẹ́ẹ̀, ó ti ń ṣẹlẹ̀ látàyé àwọn bàbá wa, kì í ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Àmọ́ èèyàn ní kó mọ ìwọ̀ntúnwọ̀nsí àpọ̀jù gbogbo nǹkan náà. Nǹkan ó burú, mo jẹun jẹun mo fẹ́ kú, ìyún èso ń jẹ mọ́. Ìwọ̀ntúnwọ̀nsí ènìyàn máa ń nífẹ̀ẹ́ nǹkan. Ọlọ́run nífẹ̀ẹ́ arábìnrin yìí débi téèyàn nífẹ̀ẹ́ obìnrin dé. Ó ní bóyá ilé yìí ló tiẹ̀ jẹ́ kó máa ṣì ìwà wù. Ó ló ṣẹlẹ̀ wípé arábìnrin yìí nígbà tóun mọ̀ ọ́n, òun jẹ́ bí ẹnìkan tó jẹ́ wípé òun máa ń wá kí ọ̀gá kan níbi tárábìnrin yìí tó ti ń ṣiṣẹ́. Ìní lè dárúkọ rẹ̀ torí pé ìlú Abẹ́òkúta yìí gangan ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Kó má dàbí wípé nǹkan tá a fi ṣe awẹ́wà láàrin ara wa, nǹkan tá a jọ takùrọ̀sọ òun ni mo wá sọ lórí ètò. Bẹ́ẹ̀ mo fẹ́ jẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní àti gbogbo àwọn ọkùnrin tí ń gbọ́ mi, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí ẹ̀kọ́ kan àbí méjì kẹ́ ẹ rí dìmú nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí. Ibi tí mò ń lọ òjìn, àmọ́ àwọn ibi tí mò ń yà ló ń dàbí wípé pọ̀. Ẹni èjì ẹ̀ta ìwà kọ́rọ̀ wò lè bá àyà gangan ní pàtó. Arákùnrin yìí ó ní wípé ọmọbìnrin ọ̀hún ó jẹ́ ó ń ṣiṣẹ́, ó jẹ́ bí àgùnbánirọ̀ nílé iṣẹ́ tóun máa ń wá. Ó lóun máa ń bá ilé iṣẹ́ yìí, òun máa ń bá a nájà, bí kéèyàn máa bá ilé iṣẹ́ ṣe bísínẹ́sì papọ̀. Ó ní ó ṣẹlẹ̀ wípé nígbà tóun rí arábìnrin yìí, ìyẹn jẹ́ bí àgùnbánirọ̀ nílé iṣẹ́ ọ̀hún, ibẹ̀ gan-an ní ti ń ṣèrú ìlú gangan ní pàtó. Ó lóun kọnu ìfẹ́ dà á, àmọ́ kó wọn mọ̀ parọ́ ní tilẹ̀ ń tọ́lọ́n. Arábìnrin ọ̀hún ó fóun lésì wípé òun ní àfẹ́sọ́nà tóun fẹ́ lọ́wọ́. Ṣe bá àfẹ́sọ́nà ló pè é ẹ̀kú mọ̀, wọ́n ní kò jẹ́ kí n gbádùn ńlọbìnrin padà ṣe o fọkùnrin. Ẹ̀yin bàbá wa lẹ sọ, Wálé Kádàrá náà tó testify sí, òun náà sọ bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ló ti rí. Ó nígbà tí òun bẹ̀rẹ̀ sí ní dọdẹ orí arábìnrin yìí pé a àmọ́ ṣe wípé ó ti forúkọ sí ọ lọ́wọ́ ni, ṣe bí àfẹ́sọ́nà ló pè é. Òun ṣetán láti fi ọ gẹ́gẹ́ bí ọmọbìnrin, òun ṣetán láti fi ọ láya. Ó ní arábìnrin yìí fóun lésì wípé bọ́lọ̀ ń bá fẹ́, bọ́lọ̀ ń bá kọ́. Ẹ wò ó, kò pẹ́, ó ní láàrin oṣù méjì mẹ́ta, eré ìfẹ́ bẹ̀rẹ̀, eré àníyàn ó bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì. Ó ní eré àníyàn yìí níbi tóun nífẹ̀ẹ́ arábìnrin yìí dé, òun bẹ̀rẹ̀, òun sáfẹ́ jẹ́ kí arábìnrin yìí kó di tòun. Ó ní ọdún náà ò tí ì kolẹ̀ tóun ti sọ wípé òun fẹ́ lọ mọ àwọn òbí rẹ̀ láti lọ rèé dáná, òun fẹ́ san iye, òun fẹ́ ṣe ẹ̀tọ́ kan lórí rẹ̀ tọkùn wọn fi balẹ̀ wípé tòun ni arábìnrin ọ̀hún ṣe. Arábìnrin ọ̀hún ní pé kò burú, ó lọ rèé sanwó, wọ́n mọ́jọ́, kódà wọ́n dájọ́ ìgbéyàwó. Ó ní láàrin ọdún kan kọ́dún kan tó pé lẹ́yìn ìgbà táwọn mọ́ra àwọn ṣe ìgbéyàwó. Ó ní gẹ́gẹ́ bóun sì ti sọ, owó ń bẹ́lẹ̀. Ó lóun ò tiẹ̀ fìgbà kan wò ó rí wípé àbí nítorí owó tóun ní lárábìnrin ọ̀hún ni ló fi jẹ́ òun ního. Ó nítorí wípé òun nífẹ̀ẹ́ arábìnrin yìí, òun nífẹ̀ẹ́ rẹ̀ nífẹ̀ẹ́ tó pọ̀ jù. Ó ní àmọ́ ó ṣẹlẹ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ló ti ń ṣẹlẹ̀ tipẹ́ tóun ò tiẹ̀ kọbi ara sí. Ẹ mọ̀ pé ìwọ̀ntúnwọ̀nsí òun là ń pè nǹkan tí wọ́n bá ti ń pè ní ìfẹ́. Ìfẹ́ dùn ó sì dáa ní tòótọ́, ká mọ̀ parọ́.
Àmọ́ gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi ìwọ̀ntúnwọ̀nsí, ká máa fi sí i. Ìfẹ́ la mọ̀ pé ìfẹ́ a máa fọ́ni lójú, tó jẹ́ wípé gbogbo nǹkan tó tiẹ̀ yẹ kéèyàn ó kọbi ara sí, èèyàn ò ní rí lásìkò ìgbà náà. Tí ẹ pé kódà tí wọ́n bá ń sọ fún èèyàn wípé sóòrí nǹkan tí lágbájá ṣe ni, ó tún lè dìjà láàrin ẹni tó sọ fún àtúnítọ̀hún. Ó lóun nífẹ̀ẹ́ arábìnrin yìí gan. Ó ló ṣẹlẹ̀ wípé ó gba ìpè kan ní ọjọ́ kan. Òun rí tí ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ wípé òun ò mú wá. Kó tó débẹ̀ ń, ìgbéyàwó tí mò ń sọ yìí, lẹ́yìn ìgbà tí wọ́n fẹ́ra wọn tán, ìgbéyàwó ọ̀hún, Ọlọ́run ti fi ọmọ kan, ó ti fi jíǹkí ìgbéyàwó ọ̀hún. Ọlọ́run ti fi ọmọ ọkùnrin kan, ó ti fi jí ìgbéyàwó ọ̀hún. Ọmọkùnrin tí mò ń sọ yìí kò lè tí ì ju ọmọ ọdún 2, ó fẹ́ lọ pé, ó lọ fẹ́ lọ pé ọmọ ọdún 2. Ó ní arábìnrin yìí ó wá gba ìpè ní ọjọ́ kan. Hello, òun ó mú wá. Bàbá rẹ̀ ń bẹ ńlé, alákọ̀rí ẹ̀ ń bẹ ńlé. Ó ní bó ti wí nù, ó lóun ò sí gbọ́. Alákọ̀rí ẹ̀ ń bẹ ńlé, bó bá ti jáde òun ó mú wá yọjú sí ọ, àti wípé ṣe bóun sì ẹ̀sìn mú wá lọ́sẹ̀ tó kọjá. Èwo ni àbùrọ̀ máa sọ pé ó fẹ́ rí ọmọ lemọ́lemọ́? Ó lóun ò kọ́kọ́, òun ò kọ́kọ́, òun ò kọ́kọ́ fẹ́ gba nǹkan tó òun gbọ́, òun ò kọ́kọ́ fẹ́ gbà gbọ́ pé àbí ọjà tí ń tà ó ní, àbí torí kò yí òun. Ó lóun ro ọ̀hún sọ́tún, òun rò sósì. Ó lóun òun fi ṣe sóònú ẹ̀kú, òun ò wú jáde. Ó ní àmọ́ ó ṣẹlẹ̀ wípé ìyàwó òun ó di wípé tó bá fẹ́ gba kọ́ọ̀lù, tó bá fẹ́ gba kọ́ọ̀lù nínú ilé, káwọn ó dìjọ wà níbi táwọn nínú pálọ̀. Ó ní ìyàwó òun yóò bọ́ síta, yóò rí nǹkan kan wí, bí kó máa já ìpè ọ̀hún. Àjàrà tó bá tiẹ̀ wá jàjà fẹ́ gbé, yóò kúrò lẹ́gbẹ̀ẹ́ òun, yóò lọ rèé gbé pé òun ta. Ó lóun kò bí ara sí wípé òun ló ní fóònù rẹ̀. Ó ní kò tún pẹ́, ẹ mọ̀ pé ẹni tá a ti ń sọ ni. Ó ní kò tún pẹ́. Ó lóun ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ìyàwó òun ó sáré wọnú balùwẹ̀. Ẹ̀mí kankan sá sọ fún òun wípé kóun ó yẹ orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìyàwó òun. Ó nígbà tóun wọbẹ̀, ó ló tiẹ̀ ti, ó ló ti pásíwọ̀dù ibi àwọn ẹ̀rọ ayélujára rẹ̀, gbogbo WhatsApp rẹ̀ ló ti pásíwọ̀dù. Ọ̀dà, ẹ mọ̀ pé obìnrin létè, ọkùnrin lọ́gbọ́n. Mọ́mí, ó dárúkọ ọmọ. Jẹ́ ọ̀rẹ́ bá mi ṣí fóònù ẹ. Ẹnìkan ló wà tó jẹ mí lówó tó sì kọ̀ tí ò gbé nọ́mbà òun mọ́. Òun fẹ́ fi fóònù yín, òun fẹ́ fi message rẹ̀. Ó ló ti gbàgbé sára. Ó ní nígbà tó ṣí fóònù ọ̀hún fóun, òun tún wá bóun ti tàn án. My dear, nǹkan báyìí lòun fẹ́ jẹ. Ó ní kí ló wọnú yàrá àdáná sí, ó lóun bẹ̀rẹ̀ sí ní tú orí fóònù ọ̀hún. Ah, ó nígbà tóun tú orí fóònù ọ̀hún, ó ní kóun má parọ́ fún yín. Ó ní àágùn sì bo òun láti òkè délẹ̀. Ẹ gbọ́, kí gan ni arákùnrin ọ̀hún, kí gangan gan lórí ní pàtó? Mo ní kí n má fa ọ̀rọ̀ gùn. Arákùnrin ọ̀hún ó nígbà tóun tú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìyàwó òun, ó níbẹ̀ lòun ti rí wípé ọkọ àfẹ́sọ́nà Tó ń fẹ́ kó tó di wípé òun pàdé rẹ̀, tí ó sọ fóun wípé àwọn ò jọ ní nǹkan papọ̀ mọ́, àti wípé kí lẹni tó ti gba òrùka ìyàwó ilé tó tẹ̀ tó ti di wípé ọmọ wọ̀. Bíbáṣepọ̀ ó bá tiẹ̀ wá wà láàrin òun àtẹni tó ti fẹ́ tẹ́lẹ̀, bóyá bí ọ̀rẹ́ lásán. Àmọ́ gbogbo ìrí tóun rí àti gbogbo nǹkan tóun kà, ó ní ìfẹ́ tí ń bẹ nínú márèèjì tóun sọ pé òun ń bíùdì, ìfẹ́ tí ń bẹ nínú ó ló ju ìgbéyàwó òun lọ. Ìfẹ́ tí ò tí ì di ìgbéyàwó tí ń bẹ nínú ìgbéyàwó tóun ti gbìn kalẹ̀, tóun sọ pé òun gbìn, ó ní ìfẹ́ tí ń bẹ ń bẹ ó ju ìgbéyàwó òun lọ. Ìmọ̀ bóyá nǹkan tí mò ń sọ ó yé yín. Ìfẹ́ tí ń bẹ láàrin ìyàwó òun àti àfẹ́sọ́nà rẹ̀ tẹ́lẹ̀ rí, ó ní ìfẹ́ tí ń bẹ láàrin wọn ó ju èyí tí ń bẹ nínú ìgbéyàwó tóun sọ wípé òun gbìn. Ó nígbà tóun tú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ibẹ̀ lòun ti rí wípé ohun tí arábìnrin ọ̀hún jẹ́ òun nígbà náà lọ́hùn, àjọmọ̀ àfẹ́sọ́nà rẹ̀ tẹ́lẹ̀ àti òun ló dìjọ jẹ́. Ó yẹn gan àfẹ́sọ́nà rẹ̀ ń ló sọ fún un wípé kó jẹ́ òun ního, torí wípé oyún tí ń bẹ nínú arábìnrin yìí nígbà náà òun ò ṣetán láti tọ́ ọmọ, torí pé òun ò tiẹ̀ tí ì ní nǹkan láti dá dúró. Àgùnbánirọ̀jọ làwọn méjèèjì nígbà náà lọ́hùn. Oyún tó wá wọ̀ ọ́ ni ló sọ wípé kí wọ́n tì mọ́ bàbá òun fẹ́ lọ́rùn, bàbá tó yóò fẹ́. Ó ní nǹkan tó ń gbọ́ lálẹ́ ọjọ́ sí wípé ẹ̀mú lágbájá wá, àṣé kò sí irọ́ níbẹ̀. Ó ní arákùnrin yìí àfẹ́sọ́nà ìyàwó òun, òun ló ní ọmọ tóun ń rè. Ó ní débi wípé ọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí òun ni wọ́n lòun àtọmọ máa fojú ríra tí ò sì yí òun, torí wípé kò sí ìgbà kan tíyàwó òun ò wá sunlé. Ó ní gbogbo bí ti ń ráàyè yọ lọ tí sì ń padà tóun ò mọ̀, ó ní òyí òun. Ẹ gbọ́, obìnrin kọ́ la pè é. Arákùnrin yìí ó wá ń jẹ́ kó di mímọ̀ wípé bóun ti dálẹ̀ láàrin wa yìí, ǹjẹ́ àti ẹ̀jẹ̀ mọ̀ wípé ìyàwó òun ò tí ì sọ fún dùnní. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Ẹ mọ̀ ibi táwùjọ ọkùnrin bá ti wà, oníkálukú bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Ah, tápẹ́mi ní ti lé, tápẹ́mi ní ti ṣègbá, tápẹ́mi ní ti ṣàwo. Ṣùgbọ́n arákùnrin kan sọ ọ̀rọ̀ tó wú mi lórí lọ́jọ́ náà lọ́hùn. Arákùnrin sọ wípé bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ yìí, kò nílò àgídí, bí kì í ṣe wípé ó ní wípé kódà kó má bàa jàǹpátá. Ó ní gbogbo nǹkan tó gbójúlé tó ń fọkàn sùn wípé ó jẹ́ ogún tóun máa ní nínú àwọn nǹkan dúkìá tóun ní. Òní kóun ó rí wípé òun ò tilẹ̀ jẹ́ ó jẹ́ titi ẹ̀. Ó ní tóbìnrin bá sọ pé òun lété, ọkùnrin náà máa jẹ́ kó mọ̀ wípé àwọn ní ọgbọ́n. Ǹjẹ́ kí ni arákùnrin gangan sọ wípé kó ṣe ní pàtó? Ó ní wípé kí arákùnrin yìí kóun náà lójú síta. Ọ̀rọ̀ yìí ló wá ka èmi láyà gẹ́gẹ́ bí ọmọ èké tèmi jẹ́ láàrin wọn. Mo wá ń wò wípé ọ̀dà arábìnrin ìyàwó ilé rẹ̀ ó ti ṣe báyìí, ǹjẹ́ sọ́nà àbáyọ tiẹ̀ ni wípé kóun náà kó gbìyànjú láti níyàwó síta? Ẹ̀gbọ́n wọn ní kóbìnrin ó tàtọ̀rìn, kọkùnrin ó tàtọ̀rìn, ẹ̀gbọ́n ta ni ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Lọ́gbọ̀n mẹ́kẹ́ tèmi, mo bẹ̀rẹ̀ sí ní rò wípé bọ́rọ̀ bá rí báyìí, kí ló burú nínú kéèyàn kojú ìyàwó ọ̀hún? Àmọ́ bàbá yìí sọ wípé Ọkùnrin ọ̀hún bá dán wò, obìnrin tó ní ète, ó ní ṣé wọn ó ní ṣé kò mọ̀ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ọ̀hún bíi wípé wọ́n kọ fíìmù ni, bíi téèyàn bá ti kọ script. Ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ọ̀hún kò sásìse kankan báyìí nínú gbogbo rẹ̀. Ó ní kó wò ó kó tó di wípé ó jẹ́ ního, gẹ́gẹ́ bóun náà ti sọ wípé ọkùnrin yìí gan-an ló sọ wípé kíyàwó òun ó jẹ́ òun ního. Ó ní ṣé kò wá yé wípé bíi tí wọ́n bá ti kọ fíìmù wípé wọ́n kàn ń wo ìgbésí ayé rẹ̀ bíi téèyàn bá ń wò ó. Ó ní obìnrin tó wá ṣe bẹ́ẹ̀, ó ní ọjọ́ tó bá sọ fún un, ṣé kò tiẹ̀ bẹ̀rù nǹkan tí obìnrin ọ̀hún tó lè ṣe fún un. Onítìbísì lélẹ́yìí ó sì ń tẹnumọ́ wípé òun nífẹ̀ẹ́ arábìnrin yìí. Ó ní kódà tó bá lè dá ọmọ náà padà fún àfẹ́sọ́nà rẹ̀, òun tún ṣetán láti máa fẹ́ lọ, torí wípé òun nífẹ̀ẹ́ arákùnrin, òun nífẹ̀ẹ́ arábìnrin, òun nífẹ̀ẹ́ ọmọbìnrin lọ́pọ̀lọpọ̀. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ntó jẹ ló pọ̀, ntó ṣe kínní kan ní ó ṣe. Ẹ gbọ́, ǹjẹ́ kí tiẹ̀ ló burú gan nínú kéèyàn ó nífẹ̀ẹ́ obìnrin tọkàntọkàn? Ǹjẹ́ ṣé nǹkan kan bẹ níbẹ̀ nínú kéèyàn ó sọ wípé èèyàn nífẹ̀ẹ́ ẹnìkan so? Ǹjẹ́ sí àìrí arábìnrin yìí gan gẹ́gẹ́ bí aláìmoore, gẹ́gẹ́ bí oníjẹkújẹ ènìyàn? Ọ̀dà, nígbà tó o mọ̀ wípé o ò nífẹ̀ẹ́ arákùnrin yìí, o ò nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kàndọ́kàn, kí ló dé tó tiẹ̀ gbà láti bá a ṣe ìgbéyàwó gan ní pàtó? Ẹlòmíì ò tiẹ̀ mọ nǹkan tí wọ́n ń pè ní ìgbéyàwó, wọn ò mọ̀ pé ìmùlẹ̀ ni. Ayé ìsìn kọ́ mọ́, wọ́n á máa ṣègbéyàwó lónìí kí wọ́n túká lọ́la. Wọ́n á tiẹ̀ máa ṣègbéyàwó sẹ́lẹ̀ ayé tá a wà yìí tó yẹ pé wọ́n ti ń ṣègbéyàwó nítorí wípé wọ́n fẹ́ kó ẹnu jọ lásán. Ilé ayé yìí náà láti rí fake wedding oríṣiríṣi oríṣiríṣi ìlọ́sà ń ṣẹlẹ̀, ojúmọ́ kan àrà kan. Ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbọ́ mi láṣálẹ̀ ti tòní, ibi tí mo ti fẹ́ jẹ́ kẹ́ ẹ bá mi dá sí rèé o láṣálẹ̀ ti tòní. Ẹ gbọ́, kí gan ni kárákùnrin ọ̀hún kí ni kò ṣe ní pàtó? Torí pé bọ́rọ̀ bá ti rí báyìí, inú mi ò bá dùn tó bá yẹ pé obìnrin gan ni ló pè wọlé láti gba arákùnrin yìí lámọ̀ràn. Inú mi ò bá dùn tó bá jẹ́ pé obìnrin ló comment sábẹ́ Facebook tẹ́ ẹ ti ń wọ́n àbí YouTube wípé nǹkan báyìí lòun fẹ́ jẹ́ kárákùnrin ọ̀hún ó ṣe. Torí wípé bẹ́ẹ̀ èèyàn máa fi ọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n. Gbogbo àwọn ọkùnrin tí ń gbà lámọ̀ràn lọ́jọ́ náà lọ́hùn, ó lè jẹ́ nítorí ìtara wípé bó bá jẹ́ èmi ni. Mo wá fẹ́ jẹ́ kí ẹ̀yin obìnrin tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní, gbogbo ẹ̀yin abiyamọ tí ń gbọ́ mi, kí ni kárákùnrin ọ̀hún kí gan ni kò ṣe ní pàtó? Alẹ́ Ìyámọ̀yé TV ní lójú òpó Facebook, ibẹ̀ náà ni comment sí ń kà á. Ẹ wò ó, lálẹ́ òní àròjọ mùsùlùkùn má ka àwọn àtẹ̀jíṣẹ́ tí mo rí lójú òpó Facebook, nǹkan méjì ń mú méjì mẹ́ta, torí wípé gẹ́gẹ́ bí mo ti máa ń sọ lórí ètò yìí, ó máa dáa kéèyàn ó fi ọgbọ́n ọlọ́gbọ́n báyìí ká fi kó ara ẹni. Àtẹ̀jíṣẹ́ yìí ló ń wá látọwọ́ Risikot Fúnmiláyọ̀. Wọ́n ní nígbà tó ti jẹ́ wípé ọkọ òun nífẹ̀ẹ́ arábìnrin yìí gangan ní pàtó, wọ́n nínú àwọn ò bá dùn kí arákùnrin yìí kó dojúkọ ìyàwó rẹ̀, kó bá a sọ, kí wọ́n sì jọ sọ ní tòbí nùbí, kó dá ọmọ náà padà. Ẹgbó rọrùn bẹ́ẹ̀. Ẹni tó nífẹ̀ẹ́ tóun ò nífẹ̀ẹ́ rẹ̀, Yìí ló ń wá láti àtẹ̀jíṣẹ́ yìí ni mò ń rí láti ọ̀dọ̀ Cutie Dija. Toróyìnbó ni wọ́n kọ́. Wọ́n ní kí arákùnrin ọ̀hún kó pe ìyàwó rẹ̀, kó dẹ̀ jẹ́ kó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà náà kó jáwèé lé lọ́wọ́ wípé òun ò ṣe mọ́, torí wípé òun kì í sí òun lòun ní ọmọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ gbọ́, bárakùnrin ọ̀hún bá tún gbégbá bẹ́ẹ̀, arákùnrin yìí gangan ni wọ́n sọ wípé òun sì nífẹ̀ẹ́ arábìnrin yìí, torí wípé mo rí yùn dìmú nínú gbogbo ọ̀rọ̀ tí arákùnrin ọ̀hún sọ lọ́jọ́ náà. Gẹ́gẹ́ bí arákùnrin ọ̀hún ti ń sọ̀rọ̀, ẹ rí wípé ẹni tó ti wọnú ìdèkùn ìfẹ́ ni. Yálà jíjẹ ló jẹ ni, bí mímu ló mu ni, ṣùgbọ́n mo rí wípé arákùnrin yìí ó nífẹ̀ẹ́ arábìnrin yìí, ó nífẹ̀ẹ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Fẹ́ni tó tún ní àmọ̀ràn kan àbí méjì láti gba arákùnrin yìí, ẹ lè pè mí tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́, kẹ́ ẹ tẹ àtẹ̀ránṣẹ́ sórí nọ́mbà yìí: 09055842707, 09055842707. Mo ní kó tó wá di pé màá dágbére lórí ètò láṣálẹ̀ tòní, gẹ́gẹ́ bí a ti sọ wípé lórí ètò Ayépégbà, kó tó di wípé a máa dágbére yìí, máa mú àwọn Yorùbá, àwọn gbólóhùn Yorùbá tó tá a máa ń sì í sọ, torí wípé àmọ́ náà ni ntẹ́yìn ò bá sì mọ̀, ó ti jágbá yín ni. Àwọn gbólóhùn Yorùbá tá a jọ máa ń sì í sọ tó jẹ́ wípé kì í ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sọ ọ́. Kí ni gbólóhùn Yorùbá tá a fẹ́ mú wò láṣálẹ̀ ti tòní? Gbólóhùn ọ̀hún náà ni wípé èkùrọ́ òun lalábàákú ẹ̀wà. Èkùrọ́ òun lalábàákú ẹ̀wà. Ó dá mi lójú wípé ẹ̀wà tèmi pé òun ẹ̀wà bíǹsì òun ni gbogbo wa jọ máa pè é. Èkùrọ́ òun lalábàákú ẹ̀wà. Ẹ̀wà bíǹsì sì kọ́, ẹ̀wà tá à ń jẹ òun kọ́. Láyé ọjọ́un, láyé ọjọ́un, àwọn baba ńlá wa àtàwọn ìyá wa lọ́hùn-ún, àdí òun ni wọ́n fi pa ara tí sì máa ń mú ara wọn jọ̀lọ̀. Àdí tá a sì ń sọ yìí, ara èkùrọ́ òun ni wọ́n ti rí àdí tí wọ́n fi ń parọ́ ọ̀hún. Bí wọ́n bá wá bí wọ́n báwa ti máa ń ṣàwàdà láàrin ara wa láyé òde òsín wípé àà, ìlara yín ń dẹ̀ yìí, ìlara yín ń jọ̀lọ̀ yìí, wọ́n wà ní wípé èkùrọ́ òun ni alábàákú ẹ̀wà. Èkùrọ́ òun ni alábàákú ẹ̀wà. Ẹ̀wà, ẹ̀wà bíútì. Ẹ mọ̀ wípé a lè sọ wípé ẹjọ́ wa náà ni, torí wípé tá a bá wo méjèèjì, ẹ̀wà àti ẹwà, bàbá ti yàn lórí àṣìsọ iná làásọ, torí wípé gbólóhùn ẹ̀ alífábẹ́ẹ̀tì kan náà òní ni wọ́n jọ ní, kódà ègé kan náà iná àjọ pè wọ́n, ṣùgbọ́n yíyan orí rẹ̀ ló yàtọ̀. Ẹ̀wà dòdò, ẹwà, ẹwà rédò, ẹ rí wípé ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì ọ̀hún. Lálẹ́ òní mo fẹ́ jẹ́ kí ká tún bí ọ̀hún ṣe. Èkùrọ́ òun lalábàákú ẹwà, kì í sí ẹ̀wà. Ẹ̀wà gan tá à ń pè ní ẹ̀wà, èrè òun ni wọ́n ń pè é. Tí wọ́n bá sí èrè tán ìní wọ́n pè ní ẹ̀wà. Tí wọ́n bá sí èrè tán tó jiná dáadáa, òun ló tó di ẹ̀wà, òun ló tó di ẹ̀wà. Àmọ́ kì í ṣe ibi tá à ń lọ láṣálẹ̀ tòní nìyẹn. Èkùrọ́ òun lalábàákú ẹ̀wà.